Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́ọ̀ ní sọ tó ṣe fún ẹ tákàdé ìsọ̀lẹ̀ ẹ̀ lọ́nà yóò jẹ́ tí yóò. Àwọn ọmọ sọ náà wà. Àwọn ní sàyìrì làfẹ́ ń gbọ́. Àwọn kan lórí sàyìrì làfẹ́ ń gbọ́. Omi ẹ̀kọ́ làkọ́ náà ní. Ẹ̀kọ́ ni Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Kò wá ní fìbínú tú wa ká. Bàbá ń kí bàbá olóyè. Bàbá ń kí bàbá olóyè. Balógun wípóyè amórí. Ẹ bá ń kí bàbá olóyè. Ẹ bá ń kí bàbá olóyè. Balógun wípóyè amórí. Ọmọ sẹ́ni sábà wà ní Ìdákújà. Dákújà wà. Dákújà sábẹ́ bá ti ìlú ọ̀tà. Balógun orí kó wọ́jọ ní oṣù kẹta. Orí kó wọ́jọ ẹ bá ń kí bàbá olóyè. Ẹ bá ń kí bàbá olóyè. Balógun wípóyè amórí. Orí kó wọ́jọ oṣù kẹta ẹ bá ń kí bàbá olóyè. Ẹ bá ń kí bàbá olóyè. Balógun wípóyè amórí. Ọ̀gá bò ní àpáta kù wú àkọrin bí ẹni tó ní tó sọ pátákó gbàlàkó. Ìgbà mi ìbá ti mọ́ so pátákó gbàlàkó. Kí nígbà àgbàlagbà ọmọ àjàgbà sí náà. Ta ló pé ta lọ ta ò ta jẹ́ òkú gbọ́dọ̀ fún. Èmi gangan lọ̀gá ọ̀tá. Kọ́mọ̀lúwẹ̀ ní bẹ́lù. Ìyá mi àgbà ẹ̀wọ̀n lẹ́ẹ̀mú ṣẹlẹ̀ wá. Ìyá mi àgbà ẹ̀wọ̀n lẹ́ẹ̀mú ṣẹlẹ̀. Ẹgbẹ́ dọ̀jú tì ní ẹ̀ṣá láti ìlẹ́yìn mi. Ìyá mi àgbà ẹ̀wọ̀n lẹ́ẹ̀mú ṣẹlẹ̀. Ìyá mi àgbà bọ̀dá mùtú mùtú. Ìyá mi àgbà ẹ bá dojú tì ní ẹ̀ṣá láti ìlẹ́yìn mi. Ìyá mi àgbà. Ẹnìkan ní bọ̀dá mùtú bọ̀dá mùtú. Mọ̀tẹ́ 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 wèrè wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ̀tẹ́ mọ̀tẹ́. Mọ̀tẹ́ kọ̀ kí ló jẹ́ mọ̀tẹ́?
Mi àgbà ẹ wọlé mú ṣẹrẹ wá. Ìyá mi àgbà.
Ẹ wọlé ẹmú ṣẹrẹ wá. Ìyá mi àgbà ẹ wọlé ẹmú ṣẹrẹ wá.
Ẹ má dojú tì mí ẹ ṣáláàtì lẹ́yìn mi. Ìyá mi àgbà ẹ wọlé mú ṣẹrẹ wá. Thank you, Lord. Ṣeré fún mi. Bá mi ṣeré bèbè. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká nífá. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní. Sinmi rẹ̀ lẹ́ẹ̀dún ifá ló lè tọ́ṣòro. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká nífá. Ìṣẹ̀ṣe làgbà.
Gbogbo ayé ẹ jẹ́ ká nífá.
Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé.
Ẹ jẹ́ ká nífá.
Sinmi rẹ̀ lẹ́ẹ̀dún ifá ló lè tọ́ṣòro. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká nífá. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká nífá. Sinmi rẹ̀ lẹ́ẹ̀dún ifá ló lè tọ́ṣòro. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ẹ jẹ́ ká ní. Ìṣẹ̀ṣe làgbà.
Gbogbo ayé ẹ jẹ́
Bọ̀dá mùtẹ́ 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 mùtẹ́.
Gbogbo ayé ẹ jẹ́ ká nífá.
Sinmi rẹ̀ lẹ́ẹ̀dún ifá ló lè tọ́ṣòro. Ìṣẹ̀ṣe làgbà.
Gbogbo ayé ẹ jẹ́ ká nífá.
Ìyá bàbá dúdú bèlèké, bàbá dúdú bèlèké, bàbá dúdú bèlèké. Bàbá dúdú bèlèké họ́họ́họ́. Ẹ mọ̀ tí mo bèlèké, èso ọ̀dà ló jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà wà lọ́kọ̀ yẹn, wọ́n dúdú wọ́n parẹ́ máyé. Wọ́n dúdú tán pátápátá wọ́n parẹ́ tán. Kí ló dé ẹ̀yin nìkan lẹ dúdú ní kí ló ṣẹlẹ̀? Ẹ dúdú kú, ẹ dúdú pa. Lẹ́yìn eyín wọn tí mò ń wò lákọ́, bí ìrójú wọn àti mú àti gbogbo ẹ̀rẹ́ pọ̀ ni wọ́n dúdú kú. Ọmọ balógun Ganiu Ganiu wọ́n fi dúdú ṣépè fún ẹni. Lọ́wẹ̀ lọ́wẹ̀ lọ́wẹ̀. Oṣù àpótí wẹ̀ lẹ́nìí. Ìwọ ló máa ń ṣe báyìí tẹ́lẹ̀ fáwọn èèyàn. Ọba rò pé wọ́n búlì. Ó mọ̀ pé mi là gba búlì, èmi là gba búlì o. Ó yá wọlé tó. Mo practice wẹ̀rẹ̀. Ọ̀kan ní Saheed là fẹ́ gbọ́. Àwọn kan lórí Saheed là fẹ́ gbọ́. Àwọn kan ní Saheed là fẹ́ rí. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní. Ẹ̀kọ́ ní Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Àmín Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Kò wá ní fìbínú tú wá ká. Bàbá olóyè báwo lẹ̀ máa rọra bá kọ́kọ́ mọ́ odidi odidi mo kọ́kọ́ fẹ́ odidi mo kọ́kọ́ fẹ́ odidi mo kọ́kọ́ fẹ́ kí kọ́kọ́ fún ìyẹn sápò. Ẹ ṣé mo dúpẹ́ pé mo gbọ́ mo lè sọ̀rọ̀. Bàbá olóyè máa wọ̀ lẹ̀ máa rọra. Ẹ wá oyè ẹ wá oyè ẹ àmọ́rí. Olówó lolóyè bàbá àzúrà. Olùsí olè jẹ bàbá mọ̀ pọ̀ láwọn. Bó jẹ́ jagunjagun bó jóyè kó yè tó bá ti jóyè gidi. Kò tiẹ̀ sóyè náà owó ló máa fi jẹ́. Chief Samuel Samuel Aṣáde. Aṣàlọ́tà èké Ìdágúnjà.
Àṣà lọ́tà Abẹ́òkúta wa. Àṣà ọlọ́tà rẹ o. Balógun oríkó wọn jọ. Oríkó wọn jọ lóṣù kẹ́ o. Ẹjọ ẹ bá ń kí bàbá olóyè o. Ẹ bá ń kí bàbá olóyè o. Balógun wíkóyè amọ̀rí. Àṣà lọ́tà balógun ń náwó. Ọmọ sáré sáré wà lè ṣeun. Ẹjọ ẹ bá ń kí bàbá olóyè. Ẹ bá ń kí bàbá olóyè. Balógun wíkóyè amọ̀rí. Àìsójútù bẹ̀rẹ̀. A máa ṣe bí alága kanṣu káàkiri. Sábà kọ́ ṣẹ́gun mi. Ọmọ ìyá Jésù, ọmọ ìyá Jésù sábà. Ọmọ ìyá Jésù tó gbogbo. Ṣẹ́gun sábà, ọmọ ìyá Jésù tó gbogbo. Ọmọ Fẹlá Aníkúlápó, ọmọ Fẹlá Aníkúlápó. Kálùbáwí tèmi. Bàbá láìka lọ́wọ́ lọ́wọ́ tàbí mọ́ Kẹ̀mí èèyàn ó dẹ̀wò. Ìrẹ̀ mẹ́ta ti ń bẹ láyé. Ká lọ́wọ́ lọ́wọ́ tàbí mọ́ Kẹ̀mí èèyàn ó dẹ̀wò. Jọ̀wọ́ bá kórì. Kúlẹ̀ ọmọ kan 30,000 30 kò gbọ́dọ̀ lé kọ́kọ́. Sábà 30 ní kò ká kò gbọ́dọ̀ lé. Ká lọ́wọ́ lọ́wọ́ tàbí mọ́ Kẹ̀mí èèyàn ó dẹ̀wò. Ìrẹ̀ mẹ́ta ti ń bẹ láyé. Tẹ́yọ̀ bá ti lálàáfíà wà lábùṣebùṣe.
Òrè ayé olóní.
Tẹ́yọ̀ bá ti lálàáfíà wà lábùṣebùṣe.
Òrè ayé olóní.
Sẹ́rí rẹ́ni bí ó sì wà láfíà àdàlàfíà fìyà.
Torí pé owó ṣe kókó.
Bí ó sì wà láfíà àdàlàfíà fìyà.
Torí pé owó ṣe kókó.
Ó tábọ̀ lọ́wọ́ ayé òrìrà kò bá sí lọ́jà. Ẹ máa rọra àti kú ní borí yìí. Ó kọjú dé àbí kó dojú bolẹ̀ ọmọ àlè òfún 30,000 ní kò lè pàjúdé. Jẹ́ òjòjú délẹ̀. Mo jẹ́ lówó mo sanwó kí ni ká má gbọ́. Mo sọ 30,000. Sábà tí lówó lọ́wọ́ mo fún 30,000. Sábà tí lówó lọ́wọ́, sábà tí lówó lọ́wọ́. Ẹ̀yin ti sábà tí lówó lọ́wọ́ 30,000 wà lọ́wọ́ ẹ o. Bàbá tó mi má jù mí lọ, ìyẹn ò lè pọ̀.
Ìkan ló fẹ́ bá wa mú.
Ìyàwó ṣùpá. Bàbá tó mi má jù mí lọ, ìyẹn ò lè wọ̀.
Ìkan ló fẹ́ bá wa mú.
Ṣé mo wo ló ní àbíkó kò tọ̀dọ̀ ẹ bẹ̀rẹ̀?
Kò ní pínlẹ̀ lórí.
Ṣé mo wo ló ní àbíkó kò tọ̀dọ̀ ẹ bẹ̀rẹ̀?
Kò ní pínlẹ̀ lórí.
Àwọn tó ṣayé lànà dá, wọ́n ti dọ̀rọ̀ wọn di tán.
Mọ̀sọ́mọ́sọ́ ti gbáyé.
Àwọn tó ṣayé lànà dá, wọ́n ti dọ̀rọ̀ wọn di tán.
Mọ̀sọ́mọ́sọ́ ti gbáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.